Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé bó tilẹ̀ jẹ́ pé àwọn àgbààgbà àti alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ò lè sọ̀rọ̀ náà síta, tó sì jẹ́ pé wọ́n ń pa mọ́nú, ṣùgbọ́n a fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni wọ́n ń kùn kiri lábẹ́lẹ̀ tí inú wọn ò sì dùn lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ láìpẹ́ yìí, tí wọ́n sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí àti olórí ẹgbẹ́ òṣèlú APC nínú wọn ò dùn sí, tí wọ́n sì ń bá bínú. Ẹ rántí wípé kùrùkẹrẹ ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, bó sì tilẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n fẹ́ kópa nínú ètò ìdìbò náà tí yóò wáyé lọ́jọ́ 15 ní oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fẹ́ kópa níbẹ̀ wọ́n lé 10, ṣùgbọ́n tó jẹ́ pé nínú gbogbo wọn, olùdíje mẹ́ta péré ló fẹsẹ̀ rinlẹ̀ jù, tó sì ti dájú, tó ti fojú hàn wípé ẹnìkan ṣoṣo ni yóò di gómìnà nínú àwọn olùdíje tó lórúkọ mẹ́tẹ̀ẹ̀ta náà. Ẹni àkọ́kọ́ ni Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fẹ́ ṣe sáà kejì. Ẹnì kejì náà ni Aṣíwájú Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, nígbà tí ẹnì kẹta tó ń jẹ́ Honourable Najim Abdulsalam ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ṣá o, pẹ̀lú bí ìpolongo òbò ṣe ń lọ, tó jẹ́ pé òǹkàlùkù wọ́n ti ń jára mọ́ bí nǹkan yóò ṣe dáa fún wọn yún láàrin àwọn ẹgbẹ́ òṣèlú APC àti Accord Party, níṣe ó mà ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú ọ̀pọ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun nínú wọn ò dùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé báwọn àgbà ẹgbẹ́ náà bó ṣe rí i pé Gómìnà Adémọ́lá Adélékè ìní Tinubu ń ṣàtìlẹ́yìn fún láti jáwé olúborí fún sáà kejì, tí ò ṣàtìlẹ́yìn tó ní fún olùdíje tiwọn, ìyún Bọ́lá Oyèbámijí, wọn ló ń kọ ọ̀pọ̀ àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC lóminú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìgbìmọ̀ polongo Bọ́lá Oyèbámijí wọ́n ti fi ọ̀rọ̀ síta pé kò sí òótọ́ ń bẹ̀ wípé Tinubu ò ṣàtìlẹ́yìn fún Oyèbánjọ, pé Adeleke ló ń ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé àhesọ àti ọ̀rọ̀ òṣèlú lásán náà ń sọ. Àgbọ̀ ìpè lọ́kàn àárọ̀ ọ̀pọ̀ àwọn àgbààgbà olóṣèlú APC tó máa bó ṣe ń lọ, wọ́n ti mọ̀ wípé Tinubu, Adeleke inú ń ṣe àtìlẹ́yìn fún. Kódà, ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú APC, Akin Ògúnbíyì, òun náà ti sọ̀rọ̀ náà nù fọ́nrán kan tó lu síta pé ńgbà táwọn lọ sí ọ̀dọ̀ Tinubu, ó ti jẹ́ kó di mímọ̀ fún àwọn pé Adeleke lòún wà lẹ́yìn ẹ̀, àti pé ọ̀gá àwọn tó jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé lórí omi lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá, ìní ó ṣàǹdàrún láàmú pé òun ò fẹ́ kí Adeleke di gómìnà, tó sì jẹ́ pé gbogbo àtìlẹ́yìn tí wọ́n ní Tinubu ń ṣe fún Adeleke, pàápàá bí wọ́n tún ṣe dá àwọn alága ìjọba ìbílẹ̀ tó jẹ́ ti ọmọlẹ́yìn Adeleke padà sípò láti bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo èyí náà ló ń bí àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, ló ń bí wọn nínú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.